Mẹ́sàn-án.
Ẹ máa rí tẹ̀lé iṣẹ́ ní pẹ́lẹ́kú Kò sì ní tẹ̀lé àparò.
Iṣẹ́ ní pẹ̀lẹ́kú.
Ìyá báyìí ní ìjọba àti òru. Ìjẹ́ tó báyìí fún tí wọ́n ṣe báyìí lónìí.
Bàbá yẹ pé òun ni wọ́n ṣe
Mo bá iṣẹ́ àti dalẹ̀ wọn. Ohun tí mo bá pààrọ̀ kó jọ, tí mo fẹsẹ̀ kó jọ, tí mo falẹ̀ kó jọ. Èbè tájẹ bá kọ lówùrọ̀. Tájẹ bá kọ lówùrọ̀.
Tájẹ Tájẹ bá kọ lówùrọ̀.
Tájẹ bá kọ lówùrọ̀. Tó dọjọ́ alẹ́.
Adìẹ bá kọ lówùrọ̀.
Ọjọ́ alẹ́.
Ẹsẹ̀ rẹ̀ ní bídàrú.
Ẹsẹ̀ rẹ̀ ní Gbogbo ohun tí bá pààrọ̀ kó jọ.
Gbogbo ohun tẹ bá pààrọ̀ kó jọ. Tẹ fọ̀sẹ̀ kó jọ. Tẹ falẹ̀ kó jọ. Tẹ bá tó dùn pẹ́yàn dáadáa àwọn kojú alẹ́ sẹ̀.
Ẹni Parẹ́ mọ́ wọn lọ́wọ́.
Kọ́ parẹ́ mọ́ yín lọ́wọ́.
Ìwọ ni kọ́ parẹ́
Parẹ́ mọ́ mi lọ́wọ́.
Ẹni tó ní gbéra mi ṣe pé ìgbà náà. Ọ̀dàlẹ̀ bá lẹ̀ kú. Ṣé kí ọtí ẹ̀wúre ọ̀dàlẹ̀ ní bálẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó balẹ̀ lọ. Gbogbo ohun ta wí báyìí lónìí dàṣẹ. Gbogbo ohun ta sán báyìí lónìí dàṣẹ. Lẹ́yìn iwájú bá gbérin èyí gbà á. Gbogbo ohun ta wí báyìí lónìí dàṣẹ. Gbogbo bá kú gbégbá orí jọ ni. Gbogbo ohun ta wí báyìí lónìí ó dàṣẹ.
Àtàmú.
Ìkìlọ̀ nínú ẹgbẹ́ wa, ẹgbẹ́ ìyàwó ara ẹni o.
Ìkìlọ̀.
Lérí kẹtẹ ṣe yóò. Àìsí ìfọ̀rọ̀ ara ẹni sínú. Lérí kẹtẹ ṣe yóò.
Ẹni bá ṣe ọ́ sọ
Ẹni bá ṣe ọ́ lérí kẹtẹ tó dá kọjá ìdí wọ́n bá gbé àjọ jẹ lérí ewé, àjọ jẹ lérí ìmọ̀. Ń tọ́pa gbogbo àpapọ̀ ní yóò. Ní àláti jọ jẹ yóò, obìnrin la fẹ́ dà yìí.
Ẹ bára yín jà, ọ̀tẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣe o.
Ẹ má bàrà ń jà o. Iná wọn kò obìnrin ẹ̀yàn ọmọdé.
Apá yẹn.
Àìfi ògùn ọwọ́ wa, àìfi parọ́, àìfi fi jalè, àìfi bolé o. Gbogbo ohun tó ń kálukú bá gbà lọ́wọ́ ọmọdé tó gbà lọ́wọ́ àgbà rẹ̀ tó gbà lọ́wọ́ ẹni. Tó bá tó ọmọ Yorùbá kò ní jẹ́ fún. Tó bá fẹ́ kojú ìjà ọmọ Yorùbá kò ní jẹ́ fún. Tó bá gbogbo lọ́wọ́ tó gbà lọ́wọ́ ajérò, tó gbà lọ́wọ́ rọ̀gùn lè lá, tó bá lò fáwọn ọmọ Oòduà ní sẹ́yìn kókó ní látọ̀sẹ̀ ìjọ tí wàhálà bá dé kò ní jẹ́ fún.
Alábọ̀dé ọmọ Yorùbá
Tó bá wá gba gbóde gbà fáwọn Fúlàní kó wọ́n sì gbà níṣẹ́ lọ́wọ́ wọn kó wọlé fáwa wípé torí wọn ni wọ́n fi ṣiṣẹ́ fún wa kò ní jẹ́ fún ẹ. Wọ́n polúwa rẹ̀ lẹ́jà. Ó ní ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀. Ọjà támú. Ọjà támú. Ọjà támú.
Ọ̀dàṣẹ́ ó dè pé nílẹ̀ yìí o. Ó dàṣẹ́ ó dè pé. Àwọn tó láyé wọ́n ti sáyìn sọ̀rọ̀ wá o. Ó dàṣẹ́ ó dè pé. Ó dàṣẹ́ ó dè pé nílẹ̀ yìí o. Ó dàṣẹ́ ó dè pé. Àwọn tó láyé Wọ́n ti sáyìn sọ̀rọ̀ wá o, ó dàṣẹ ó lè pè é. Orílẹ̀-èdè Yorùbá. Igbó. Yóò ba ọ̀bẹ yẹn jẹ́. Ẹ sáà máa ja, ẹ máa tẹ̀. Ẹ máa ja ráǹjì, ẹ máa ja ráǹjì. Ẹ máa ja ráǹjì. Yóò yọ bó fún rẹ̀. Ẹ máa ja ráǹjì. Ẹ máa ja ráǹjì. Ọyọ ẹ̀rọ mi. Ẹ̀rọ mi.
Díẹ̀ wọn bá yẹn. Àwọn yẹn mú díẹ̀ wọn bá.
Ọ̀gá mi já sọ́dọ̀. Kílẹ̀ wí? Kílẹ̀ wí? Kílẹ̀ wí? Kí ló wí? Kí ló wí?
Àwọn ní pọ́mpì.
Ṣàkélé.
Tó bá ń gbọ́ pé tó bá ń gbọ́ pé gègé rí ìyá rò ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n bá fẹ̀rẹ̀ bá a sọ. Bọ̀dá Samson.
Adélékè, ẹ gbé lẹ́tà rẹ̀.
Alága ń kọ́ sí. Alága.
Wọ́n láàrin tó bá jẹ́ sọ́jà nìkan ní kó lọ́ta.
Ẹ̀fà bíláàkì ní Ṣakí náà lọ́wọ́ à. Parí ẹ̀. 50 ní ọ̀yà wọn.
Kọ́lẹ́tọ́.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Kú ọjọ́ méjì jọ mẹ́ta. A kú ọ̀rọ̀ ìlú, a kú ìfẹ́ ìran, a kú ìfẹ́ ara wa, a kú ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, a kú ìjàfẹ́tọ̀ọ́ ara wa, torí pé àwọn àgbà bọ̀ nínú ọ̀rọ̀ wọn ní ọ̀pọ̀ lápè. Ẹ̀rí bí ìran ọmọ kóòtù òjíire bá ṣe pọ̀ tó, bílẹ̀ Yorùbá ṣe fẹ̀ tó, ẹ wá wo àwa tọ́lọ́run kà yẹ. Torí mi mọ́ sọ pé Ọlọ́run kà wá yẹ ni. Àwa tá a dúró pé ìyà tí ń jẹ̀ran Yorùbá yìí tó gẹ́, ogun tí ń jalẹ̀ Yorùbá yìí ó tó gẹ́. Àwọn tí Ọlọ́run fi sa olórí wa tí wọ́n ń ṣàkóso wa, wọ́n ti já wa kulẹ̀, wọ́n ti dalẹ̀ ran Yorùbá. Ojú táwọn baba ńlá wa tí wọ́n fi bá wọn wíkà kọ́ ni wọ́n fi ń gbìn ín. Wọ́n fẹ́ sọ̀rọ̀ Yorùbá dẹrú lórílẹ̀‐èdè wa. Ọlọ́run wá lu bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ó lu bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó lò wọ́n láti fi ta èmi àti ẹ̀yin jí, láti jẹ́ ká mọ̀ pé ẹ̀tọ́ kọ́ ní ìyà jẹ́ fún ìran ọmọ kóòtù òjíire o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti wo ìyà tí ń jẹ wá lórílẹ̀‐èdè location 9 yìí, a ti wo gẹ́gẹ́ bí ẹ̀tọ́. Àkókò lẹ́ni tí ó jà fún wa àti gbà pé ẹ̀tọ́ ni ọmọ jẹ wá tó níbi ọba já sí. Ṣùgbọ́n bá tí ò ní jẹ́ kí ìran Yorùbá ó ṣègbé, ó fọwọ́ tó bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó fọwọ́ tọ́ wọn lọ́kàn láti tawájí pé sọ fún àwọn ọ̀rẹ́ rẹ, sọ fún àwọn ẹ̀yà rẹ kí wọ́n dìde lórí ẹsẹ̀ wọn. Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá sì ṣe bẹ́ẹ̀, wọ́n tawájí pé ẹ̀yin èèyàn mi, ẹ dìde, ẹ já gbára wa kúrò lọ́wọ́ ìyà tí ń jẹ wá lórílẹ̀‐èdè tá a wà yìí. Ọba tó dá wa ní ìran Yorùbá, tó dá wa ní ẹ̀yà Yorùbá, ó jogún ohun ọrọ̀ fún wa tá a fi gbé ìgbé ayé gbádùn lórílẹ̀‐èdè tí wọ́n fi orí wa sọlẹ̀ sí. Mo wá ń fi àkókò yìí gba àdúrà fún bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà pé ẹ̀mí wọn àti àlàáfíà wọn ó ṣe pàtàkì fún ìran kóòtù òjíire. Ọba tó dá wọn, tó fọwọ́ tọ́ wọn lọ́kàn, kò ní gbà lójijì. Ọlọ́run ò ní gba ẹ̀mí ọmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ọlọ́run ò ní mú ọmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ọlọ́run ò ní fa ọmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà lẹ́ni tí ó mú wọn lọ́wọ́. Torí pé kò wọ́pọ̀ nú èèyàn.
Ìlérò lẹ́mọ̀ bọ̀.
Kò wọ́pọ̀ nú èèyàn tó lè ṣerú ohun tí Májàsọ́lá Ìgbòho Òòṣà ń ṣe. Mo wá rọ gbogbo wa, gbogbo ọ̀nà tí orígun ọ̀dàlẹ̀ pín sí, ẹ má jẹ́ á bá wọn rìn o. Gbogbo ọ̀nà tí orígun ọ̀dàlẹ̀ pín sí, ẹ má jẹ́ á bá wọn rìn. Torí pé gbogbo wa là ń sọ pé Oòduà ó gbè wá, kò ní gbọ̀dàlẹ̀. Gbólóhùn yẹn fúyẹ́ lẹ́nu, ṣùgbọ́n wíwo ní pípé. Fẹ́ni tó bá mọ ìtumọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó wíwo ní odindi ọ̀rọ̀ kan tó wíwo ni. Bá ṣe ń wí ìhun, bẹ́ẹ̀ là ń tún fi ń le fúnra wa pé á délẹ̀ lérí, á délẹ̀ lérí. Ìran ẹni tí ò bá dalẹ̀ nìkan ló lè bá wa délẹ̀ lérí o. Èmi ò ní dalẹ̀ rẹ Yorùbá o.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Èmi ò ní dalẹ̀ Májàsọ́lá Ìgbòho Òòṣà o. Torí pé ọ̀nà tí bàbá yìí ń kó wa rìn, ọ̀nà ọ̀la ni. Àwọn kan ti kó àwọn kan rin ọ̀nà parun tó já sí wípé akékékékékékéké fún wọn nígbà náà lọ́hùn, wọ́n lẹ́nu wá rùn. Ṣùgbọ́n èyí tí Májàsọ́lá Ìgbòho Òòṣà dálẹ̀ yìí, tèmi àti yín tọpasẹ̀ wọn yìí, ọ̀nà iye ní, ọ̀nà ọ̀la ni. Mo bára mi dúpẹ́ pé mo jẹ́ alátẹ̀lé Májàsọ́lá Ìgbòho Òòṣà.
Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Ìgbòho, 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 Ìgbòho wọn ọkọ̀ Fúlàní. Gbogbo wa pátápátá, ẹ bá ń dá fóònù yìí lọ sí náà, ẹ sì jágbe sí sálẹ̀. Ẹ jágbe sí sálẹ̀. Wọ́n tó bá fi fóònù sára tó bá wò pé ààyò wọ́n ṣe ra rẹ̀ ní ẹ̀. Gbé sí sáyẹ́ǹsì o, kò jẹ́ dá fóònù rẹ̀.
Dandan kọ́ ni kó ga.
Ẹjọ́ wà sáyẹ́ǹsì.
Orílẹ̀-èdè Yorùbá.
Ń bọ̀ ọ̀gá mi. Ẹ dákun, ṣé fóònù ní ti délẹ̀? Gbogbo wọn tó bá fẹ́ jáde lẹ́yìn àwọn tá a fi síta yẹn, àwọn tó sì lọ́pàá náà ni kí wọ́n wà níta, wọn ò sì gbọ́dọ̀ ju mẹ́rin lọ. Gbogbo wọn tó bá ti gbé ọ̀pá lọ wọlé wá. Lẹ́yìn ìgbà náà tí ọ̀rọ̀ bá ń lọ, àfẹ́ gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu nìkan. Tá a bá gbọ́ ọ̀rọ̀ after kẹ́kẹ́, after kẹ́kẹ́, tá a bá tó gbọ́ nǹkan kí ni ó ṣẹlẹ̀? Dẹ̀mú yóò. Ẹ gbọ́, a gbọ́dọ̀ gbọ́ ariwo láti fi kankan. Wọ́n tó bá sì fẹ́ jáde, ó gbọ́dọ̀ tọrọ àyè níbí yìí. Gbogbo tá a fẹ́ bára wa sọ, ó sì ó important. Gbogbo wa lápadà wò ó. Wá wò gbọ́ wa kámẹ́rà yẹn rárá, kámẹ́rà kọ́. Ohun tí ó gbé wa ó ti wá yàn tí bàbá wa dé ní Adéyẹmọ Ìgbòho ṣàfàkalẹ̀ fún wa. Lẹ́yìn ilé yẹn, àfẹ́ gbọ́ ọ̀rọ̀ mi. Wọ́n tó bá lọ tó fẹ́ béèrè sáà náwó báyìí, á dọ̀ ní Ọlọ́run ní bàbá yìí.
Ṣe wá ṣe wá. Ìgbòho. Mo kí gbogbo àwọn coordinators tí a wà ní ìkàlẹ̀, torí èyí jẹ́ ìpàdé àkọ́kọ́ tá a ṣe nínú ọdún 2025 tí a wà yìí. Èyí ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2025. Èyí jẹ́ ìpàdé àkọ́kọ́ tí ó pa gbogbo Òkè Ògùn papọ̀. A ti ṣẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé sẹ́yìn, ṣùgbọ́n nínú ọdún 2025 yìí, ìpàdé àkọ́kọ́ tí ó kọ́kọ́ pa gbogbo wa pọ̀ lélẹ̀. Ọjọ́ òní sì gbọ́dọ̀ jẹ́ ọjọ́ àmì nínú ìtàn àwọn ọmọ Òkè Ògùn, pàápàá jùlọ nínú ayé àwa tí a gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé fún Májàsọ́lá Ìgbòho. Torí pé iṣẹ́ ìránṣẹ́ ni. Àwọn tí ó jagun ẹ̀sìn nígbà tí wọn ò tí ì bí àwa, báwọn náà ti ṣe nì. Torí àwọn ànábì Ọlọ́run kan bẹ tó jẹ́ pé àwọn ọ̀ràn wọn lọ́lọ́run rán wọn sí. Gẹ́gẹ́ bọ́lọ́run sí ní Májàsọ́lá Ìgbòho Òòṣà sí àwọ̀ ọ̀ràn Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire. Tá bá pe Májàsọ́lá ní ànábì ìgbà tiwa, àṣàsúngbọnú. Fún ìdí èyí kọ́, mo kí gbogbo àwa coordinators tí a wà ní ìkàlẹ̀, àwa tá a ti ń bẹ tẹ́lẹ̀ àti àwa tí a ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ìrìn àjò àti gba òmìnira fún ìran Yorùbá ní Òkè Ògùn, mo kí gbogbo wa pátápátá. Mo wá fi àwọn coordinators wa, mo fi kí ẹ̀yin èjìká tẹ́ ẹ̀ jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn àwa tí ẹ̀ ń pè ní coordinator.
Torí kò lè sí coordinator kan bì kan tí ò bá ti sí ọmọlé. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin là ń rí tó egun wa fi ń le. Àwa lẹ́yìn náà ń rí tẹ́ fi dúró ṣinṣin. Ẹ̀mí ìgbà fún tẹ́ ní fún wa, tẹ́ ní fún bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ọlọ́run ò ní gbé kúrò lẹ́mìí òǹkálukú wa. Gbogbo àwa tí a jọ péjú, jọ ṣe làálàá, tájọ́ jìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá, tí orílẹ̀-èdè náà bá wáyé, a ní wá ẹnìkankan tí inú wa. A sì jọ bẹ̀rẹ̀ pàdé yìí ni o. Kò ní jẹ́pin ẹnìkankan nu gbogbo wa. Ẹ jẹ́ á dìde ìṣẹ́jú kan fún lágbájá, kò ní jẹ́pin ẹnìkankan nu gbogbo wa. Àwọn tí irú bẹ́ẹ̀ wá ti tọ́ sí, láwọn tó já sí pé wọ́n ti yọ kúrò nínú wa, tí wọn ò dalẹ̀, tó já sí pé orí ìjìjàgbara yìí ni wọ́n sì kúlé. Abẹ́ Ọlọ́run nú àánú rẹ̀, ibi tó máa ń fi àwọn ẹni rere sí, àwọn ẹni ìkẹ́, ibi tó máa ń fi wọ́n sí, kọ́lọ́run bá fi wọ́n síbẹ̀. Látòrí àdògán, látòrí àfáà, tó fi dé ní gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, níbi tó fi kan kálukú wa. Lórí Sákẹ́ Ọ̀fín,
Ọ̀gá mi ló
bàbá wa ó dàárọ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Kọ̀mándà Sósò ní Bàràpá, tó fi dé ní gbogbo wọn tí wọ́n jagun yìí lọ́nà ẹ̀tọ́, tí wọn ò dalẹ̀ ìran Yorùbá, tó já sí wípé níbi kọ́mọ kóòtù òjíire ká ní ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ lẹ́mí wọn bọ́ sí. Ọlọ́run bá wa fi ẹ̀mí wọn sínú ìsinmi. Gbogbo ìdílé wọn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Àwọn ọmọ wọn, ìyàwó tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ wọn ráre. Ọlọ́run wá wọlá pé àmọ́ àsìkò tí wọ́n kọ lóòótọ́, ṣùgbọ́n ìfẹ́ rẹ̀ ni wọ́n ní tẹ́mi wọ́n fi bọ́ sọnù. Àwa tá a kù, Ọlọ́run bá wa de ẹ̀mí wa o.
Àṣẹ.
Àwa tá a kù, Ọlọ́run yè wá o.
Àmín àṣẹ wa.
Orílẹ̀-èdè Yorùbá tá à ń gbòǹgbẹ rẹ̀, kọ́lọ́run jọ̀ọ́ sojú gbogbo wa. Kọ́rọ̀ wọn má pọ̀, mo kí wa kú oríire pé ajáde lógúnlógún, ajáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀rí bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà kò dúró de èmi àti yín kó tó bọ́ra lẹ̀ jáde pé ìran Yorùbá ò ní ṣègbé. Bẹ́ẹ̀ ni káwa ní ọmọ dúró dẹ nìkan o. Torí àwọn kan ń bẹ, kò ṣe, kò sì ní jẹ́ni tí ó ṣe ó ṣe náà ni wọ́n. Ká mọ́ dúró dẹ nìkan pé tí lágbájá ọba ti ṣe, èmi náà ò ní ṣe. Ìfẹ́ ta ní sí ìran Yorùbá, ta sì ní sí bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà, òun ni ẹjẹ́ àmọ́ wo. Torí pé bí tá à ń lọ ò jìnnà mọ́, bí tá a kàn lè ṣe ká mọ́ yà, òun ló pọ̀. Bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà, wọ́n ní kí n sọ fún gbogbo wa pé lópin ìgbà tí a bá ti yẹsẹ̀ kúrò níbi tí àwọn fẹsẹ̀ wa lé lójú ọ̀nà àti gbòmìnira fún ìran Yorùbá yìí, tá a sì ṣe nǹkan míì tó tako ìlànà táwọn là kalẹ̀ fún wa, wọ́n ní gbọ̀ngbọ̀n làwọn ń bẹ lẹ́yìn wa. Wọ́n ní gbogbo ìgbà kí ìgbà tá a máa ti ń pe àwọn, àwọn máa jẹ́ wa. Wọ́n ní àmọ́ àwọn fi orúkọ Ọlọ́run àwọn fi bẹ̀ wá ká mọ́ dalẹ̀ o, torí pé gbogbo ọ̀rẹ́ ẹni tó bá dalẹ̀ pátápátá mọ́ balẹ̀ lọ ni. Òkè Ògùn ó dọwọ́ èmi àti yín o. Bókè Ògùn ò ṣe ní rẹ̀yìn, ó di ọwọ́ èmi àti yín. Torí pé tá a bá jọ wò ó, ìfẹ́ ìran wa la ní tá a fi débí yìí lónìí. Kì í ṣe pé owó kan là ń bọ̀ wá pín bí yìí lónìí. Àsìkò ilé wa lẹ̀, ẹlòmíì fi sẹ́lẹ̀, ẹni tó dọmọ́lẹ̀ dọmọ́lẹ̀, ẹni tó dáyàwó lẹ̀ dáyàwó lẹ̀. Àwa pàdé níbí lórí ká lè dámọ̀ràn lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, lórí ìtẹ̀síwájú Òkè Ògùn. Lágbára Ọlọ́run, ilé tá a fi sílẹ̀, ayọ̀ tá a fi lélẹ̀ sí, ayọ̀ náà la bá o. Now, àwa débi tó lóògùn fi sà. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè wá.
Ẹ̀ẹ̀mẹ́ta